Ọlánrewájú Adépọ̀jù, ọ̀gá àwọn akéwì, jáde láyé. Ní nǹkan bíi aago 7 alẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2023 yìí lọ̀gá àwọn akéwì Yorùbá tó tún jẹ́ òǹkọ̀wé àti aṣáájú ẹ̀sìn Islam yìí, Ọlánrewájú Adépọ̀jù, kú sínú ilé rẹ̀ tó wà ní Ìdí-orógbó lágbègbè Ring Road nìbàdàn lẹ́yìn àìlera ráńpẹ́. Nígbà tó ń kéde ìpapòdà bàbá rẹ̀, ọmọkùnrin bàbá akéwì yìí, Alhaji Adéjàre Adépọ̀jù, kọ sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀. Ó ní: "Bàbá ti lọ́ọ́ sinmi, iná líláyé wà iná ilé ìrajúnà, ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ rẹ̀ náà la ó padà sí. Sùn re o bàbá mi." Ọlánrewájú Adépọ̀jù, ẹni tí àwọn ìyàwó, ọ̀pọ̀ ọmọ àti ọmọ-ọmọ gbẹ̀yìn rẹ̀, ló jáde láyé lẹ́ni ọdún 83, 83. Àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù yìí ni wọn yóò sìnkú rẹ̀ ní ìlànà ìsìnkú Mùsùlùmí. Gẹ́gẹ́ bí àwọn ẹbí aláìsí ṣe fìdí rẹ̀ múlẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ìsìnkú ni wọn yóò ṣètò àkànṣe àdúrà fún olóògbé náà ní mọ́ṣáláṣí ńlá kan tí wọ́n ń pè ní UMB ládùúgbò Agodi Gate nìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ewì ìṣítí, ìkìlọ̀ àti ìgbaniníyànjú ni ọkùnrin náà ti gbé jáde nígbà ayé rẹ̀. Kò sì sẹ́ni tí kò mọ ọkùnrin náà pẹ̀lú bó ṣe máa ń fi ewì ìkìlọ̀ ìwà fún ìjọba àti àwọn aráàlú tí wọ́n bá ń hùwà bàjẹ́. Bẹ́ẹ̀ ni Ọlánrewájú Adépọ̀jù tún jẹ́ òṣèré tí òun náà sì gbé eré oríṣiríṣiì jáde. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.